Ẹ ṣáà máa wò wọ́n ràn. Ìlara ní í ṣe wọ́n ní onílara ò ní tẹ́gbẹ́, alábòsí ò lè ní lárí láéláé. They know that they are totally failed and they will continue fail in Yorùbá land. Àṣírí Gani ti tú, àṣírí OPC Gani ti tú. Mo túbọ̀ kan lẹ́ni nínú family bàbá Fẹ́dí Fáṣẹ́hún. Wọ́n ní nígbà tí bàbá Fẹ́dí tán ṣòkú bàbá, wọ́n lé Gani bẹ́ẹ̀ nílé, bẹ́ẹ̀ nílé, bẹ́ẹ̀ nílé, bẹ́ẹ̀ nílé ajá ni. Wọ́n lé lọ́nà méjì in one day. Ní ọjọ́ yẹn ló gba Ọ̀wọ̀ lọ, tó pa gbogbo àwọn tó kó tí lẹ́yìn, tó pa wọ́n nípakúpa lọ́wọ́. Ní ọjọ́ yẹn ló di gown, ló wọ gown, àṣé obìnrin ni. Please, ẹ tún bá mi pé Mrs. Ààrẹ Gani Adam pé àti tó wà lórí studio. Ṣe gbọ́ mi? Kò rọrùn sùn mọ́ torí Sunday Ìgbòho ni. Bẹ́ẹ̀ ni ikú kíní kan náà ló máa pa akẹ́kọ̀ọ́ jù, ìrònú ìkòkò ló máa pajá. Bàbá mi, let us enter studio. Wọ́n jí ní iṣẹ́ mi lọ ní bàbá mi Abdulwasiu. Ẹ bá mi gba ẹni iṣẹ́ mi lọ́wọ́ bàbá commander o àti King Sunny Adé, Òṣùpá, Pasuma, àwọn tó kó ní iṣẹ́ mi nìyẹn. Mo yá wọn ní o. Ẹ bá mi sọ pé kọ́dá ní iṣẹ́ mi padà. Àwọn ẹni bí tó wá ba ilẹ̀ Yorùbá jẹ́, Gani Adams, Mrs Gani Adams, àtẹ̀yìn àwọn ọmọ àwọn wèrè ìyẹn gbogbo èpè tó ṣẹ́ yẹ orí ẹ̀ ló ń lọ torí Sunday Igboho orí ti yín rò ní mo fi ní pé iwájú lọ lọ́kọ̀ yìí wà wá lọ, ẹ̀yìn kọ́ lọ lọ́kọ̀ yìí wà. Gani Adams and OPC ẹ̀, wọ́n ti wá ọkọ̀ Yorùbá sẹ́yìn tipẹ́tipẹ́. Olè ni wọ́n. Ẹ má pè wọ́n ní Oòduà People's Congress mọ́, ní ti àwọn Gani ni o. Ẹ má pè wọ́n ní Oòduà People's Congress mọ́, ẹ má pè wọ́n ní Olè People's Congress. Wọ́n Gani hijack ẹ̀ lọ́wọ́ àwọn bàbá Fẹ́ẹ́ Fáṣẹ̀hún ni. Fídíò bàbá mi kan wà níbà yìí, màá play ẹ̀. Tó bá tẹ̀ jẹ́ títẹ̀ ní wọ́n ti ní ká má play fídíò àwọn ọmọ lórí burúkú yẹn, but màá play ti bàbá yìí. Wọ́n hijack ẹ̀ ni. Ó lọ ọwọ́ bàbá yẹn sẹ́yìn, wọ́n fi jẹ́ youth leader. Ló lọ ọwọ́ àwọn bàbá yẹn sẹ́yìn, ẹ ló lọ ọwọ́ àwọn bàbá yẹn sẹ́yìn. So don't call them Oòduà People's Congress anymore. They are Olè People's Congress. Ó jí ní the OPC did not belong to Gani. Ó jí àwọn èèyàn kan ní kí ni Gani fi ṣe. Mo ní tó bá ti fi Sunday Igboho lọ́rùn lẹ̀, torí Sunday Igboho rí títí ẹ lò. Ẹni táwa mọ̀ kó fẹ́ fún ayé bí Nàìjíríà bá tẹ̀ tí bó bá ti di ayé àwa kan mọ́ ayé, ẹni tó ní rárá òun ò ní gbà kan jẹ ayé ọjọ́ ọ̀la Yorùbá, ẹni tó nínú àwọn ọmọ Yorùbá tó wà lẹ́yìn odi tó ń fẹ́ wálé tí wọ́n tí Fúlàní ò jẹ́ kán ráyè wálé pé púpọ̀ nílé bàbá wọn ṣe máa lé ọmọ tẹ̀yìn odi. Ní táwa fi fọ́ fún Sunday Igboho nìyẹn. Ṣùgbọ́n Gani ń fi àwọn àìmọye ọmọ Yorùbá tó wà lẹ́yìn odi títí Gani ti sọ di tó ti sọdọ̀ aláàbò ara lọ́wọ́ owó gbígbà. Ẹ ní kúre, ẹ tí ì rí nǹkan kan. A ṣe mẹ́yẹ bọ̀ ni. Sunday Igboho ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Ó jura wọn lọ. Ìlara ló máa pa yín. Bàbá wọn, Mrs Gani Adam lóògùn ọ̀fẹ́ o. Tí má ti dárúkọ Mrs Gani Adam, ẹ máa bá mi fi lóògùn ọ̀fẹ́ sí. Oh sorry, Mrs Ààrẹ Gani Adams lóògùn ọ̀fẹ́ o. Ó ti ń béèrè approval for good 5 years. Báwọn ọmọ ẹkú táwọn ọmọ ẹ̀ sùn nìyẹn. Ìjọba ò fún wọn l'approval, ìjọba ò fún wọn l'approval. Ẹ wọ ṣé ọwọ́ yín wò. Aláwọn bàbá yẹn ti mọ̀, wọ́n ti mọ̀ pé armed robber ni yín, betrayer ni yín, ẹ̀yin gan kidnapper ni yín. That is why they did not give the Olè People's Congress approval to secure. Wọ́n mọ̀ pé ẹ lè secure. Ṣebí tẹ̀yìn bá nílé yẹn gan máa fi tọrẹ. They know that you can't do it. Tẹ̀ bá rántí Yorùbá Security Summit tí àwọn bàbá wa ṣe bí ọdún bíi 3 sẹ́yìn, ṣe ọdún bíi 3 ní 2023, 2023. Mo ti fẹ́ máa sọ̀rọ̀ bí ara Amẹ́ríkà, alamẹ́ríkà rún lára mi. Jẹgẹjẹgẹjẹgẹ kò ní dá fọmọ àlè ọmọ àtọ̀rìn wà balẹ̀ jẹ́. Àwọn ọmọ táwọn bàbá wa gbé bàbá wọn lẹ́yìn tó fẹ́ sọ̀rọ̀ àwọn dọ̀kọ́ mọ́ wa lọ́wọ́ wa ba ilẹ̀ wa jẹ́. Ilẹ̀ máa mú gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ilẹ̀ kábíyèsí Ajẹ́rò ló kọ́kọ́ sọ wípé gbogbo eléyìí tá à ń ṣe yìí, a ní ọmọ kan tó kájú ẹ̀, tó dẹ̀ ní àwọn èèyàn lẹ́yìn tó lè ṣe é. Ẹ jẹ́ àpè Sunday Ìgbòho níbi tó dúró sí ló ṣèkó bí ikú ọdídẹrẹ́. Ẹja kẹwàá tá a máa ń pè ní ẹja yọjá yọjá lọ́dọ̀ wa lẹ́kìtì níbẹ̀ yìí. Tó bá ti wà lórí omi, wọn á máa rìn lórí omi ni. Tó bá ti rẹjọ kọ́ ẹ̀yìn rẹ ló máa fi gbé. Nígbà tí wèrè máa gba mic, ṣe ẹ̀ rò pé ó wà lára àwọn tó jà First World War, Second World War, Third World War? Ló bá bẹ̀rẹ̀ ìtàn, ló bẹ̀rẹ̀ ìtàn, ló ń pàtẹ́yẹ lọ́rọ̀ yìí. Wíìdì Adékẹ́mi dòdò ń dáwà, ìwọ òdòdó ń dáwà kankan. You are one of the ògbólógbò ọmọ àlè in Yorùbá land. Get out, you are not belong to this case.
Ló pàtàn lọ. We must strategize, we must strategize. Àwọn tó dẹ̀ ń pa wá ń pa wá. We must do this, we must do that. Àwọn tó dẹ̀ ń pa wá ṣe kí ni? Wọ́n ń pa wá lọ. Làwọn kábíyèsí yẹn wá ní pé olórí burúkú lélẹ́yìí, kò ní nǹkan kan ṣe. Lára àwọn kábíyèsí tó wà ń bẹ̀yẹ, àárín nínú wọn tó máa jẹ́ ọ̀rẹ́ bàbá Fẹ́dí Fáṣẹ̀hùn. Tẹ́ bá rántí, àwọn kábíyèsí yẹn wọnú ìyẹ̀wù lọ kó tó padà wá. Àárín nínú wọn tó máa jẹ́ ọ̀rẹ́ bàbá Fẹ́dí Fáṣẹ̀hùn, àárín nínú wọn tó máa mọ̀ bí wọ́n ṣe dá OPC lẹ̀ fún ìjàngbara ilẹ̀ Yorùbá tí Gani sọ di company káwókáwó tó fi ń bá Jonathan ṣe ní ìgbà yẹn lọ́hùn. Nígbà táwọn bàbá yẹn máa jáde, wọ́n ní ẹja kó Sunday Igboho wọlé. Nígbà tó pé ọlọ́mọ ẹ̀yin tẹ́ jẹ́ ti Sunday Igboho, ẹ sọ fún Sunday Igboho sẹ pé Sunday Igboho náà ní ojú kòkòrò, ògo yìí ti pọ̀ jù. Irú ògo yìí kò lè ṣe kí Gani má lára ẹ̀, kí àwọn ọmọ ogun 5 million má máa sunkún. Sunday Igboho ti gborun lójú gbogbo wọn, Májàsọ́lá ti gborun lójú gbogbo wọn. Bó wúkọ́, ọmọ Yorùbá máa tẹ̀lé. Làwọn kábíyèsí yẹn ni ọmọ wa ó wá ṣòkú ìyá ẹ̀, ṣùgbọ́n ti padà síbi tó wà, ẹ jẹ́ ká gbé wọlé. Nígbà tó wọlé, ó ní, "Ẹ̀yin bàbá mi, mo kí yín. Ẹ̀yin náà lọ sọ wípé kàkà kíkí ni wọ́n ṣakápọ̀ ẹkùn, kálukú ayé àṣọdẹ títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àkókò dé láti gbára wa lọ́wọ́ àwọn ẹni bíi sáàmà. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin orí adé gbogbo, ohun tí mo ń béèrè lọ́wọ́ yín, àtìlẹ́yìn yín. Èmi ò fowó, ẹ má fún mi lówó, àtìlẹ́yìn yín ni mo fẹ́." Nígbà tí kábíyèsí Ọ̀nìrìṣà máa gbé mic, "Ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho." Bàbá yẹn pé ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho yẹn more than 1 million. Ìyẹn náà tó ká máa lára èèyàn. Oh my God! Ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Àwọn orí adé gbogbo wa bẹ̀rẹ̀ sí pàtẹ́wọ́. Ǹgbà tí wèrè tó wà lọ́dọ̀ wọn tó ń sọ̀rọ̀, bàbá ò ní kẹ́ pàtẹ́wọ́ fún. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Làwọn ọba yẹn bá korí, wọn forí korí pé lóòótọ́, tá a bá wò lóòótọ́, ọmọ yìí ó ti ṣe rí, torí ẹ̀ náà fi lé sẹ́yìn odi. N tó dẹ̀ fi rí lé sẹ́yìn odi ni pé àwa kábíyèsí, àwa àgbààgbà ìlú àárí gẹ́gẹ́ bíi pé iṣẹ́ ló ṣe ń gbà ẹ́ lọ. Nígbà tá a tún máa dọ́dọ̀ bàbá wa Onírìṣà, tí Sunday Ìgbòho ní mo ti bú ọba lẹ́yìn, mo wá fẹ́ fẹnu mi lọlẹ̀ níwájú bàbá mi. Ẹ̀gbọ́n tí Onírìṣà sọ ní Sunday làbá tún kó fídíò yẹn síta níbi tí Gani wà. Ó fẹ́ ní high blood pressure, ẹ̀jẹ̀ ríru. He want to have ẹ̀jẹ̀ ríru torí ìlara that you know that gbogbo àwọn tó fi cover nínú OPC tó lò tó fi betray bàbá Fẹ́dí Fáṣe, wọn ti kú lẹ́yìn ẹ̀. Abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀. Gani ó dẹ̀tẹ̀. He cannot offer the Yorùbá anything because n tẹ́ ènìyàn ò bá ní, ènìyàn fi tọrọ ẹ̀bùn yàn. Ẹ gbọ́ lẹ́nìí, approval tí Gani ti ń wá more than 5 years, àwọn bàbá yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ló wá sọ wípé Sunday Igboho la fẹ́ lò. Ẹ mọ̀ gbà gbogbo gbé ọ̀rọ̀ iṣẹ́ lọ là ń pariwo. Nígbà tí bàbá Ládọjà lé pé Bọ́lá Ahmed Tinubu yọ̀ǹda ọmọ yìí fún mi, security tó lọ́ fẹ́ ṣe yẹ jágbe fún ẹ. Ẹ mà bí bàbá wa Bọ́lá Ahmed ṣe máa sọ̀rọ̀. Ẹ dẹ̀ rò pé, ẹ rò pé ọmọ yìí mi ń sọ ti tèmi ni o, mo fẹ́ máa fọ ìkú bíi ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀gbọ́n kábíyèsí Olúbàdàn mi ní mi ń sọ ti tèmi. Ǹjẹ́ ẹ lè pẹ́ ọmọ yìí kájú ẹ̀? Àá, ó kájú ẹ̀, awọ ẹ̀ kájú ìlú. Ok, ṣé ẹ rò pé ó lè fún wa níbi 550,000? Àá, tó kéré tó bá ti lè mú wa ní kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ is more than 50,000 ní bàbá Bọ́lá Ahmed bá bu ọwọ́ lù, because they see the quality of the vision, they see the quality of original, they see the quality of authentic, they see the quality that is not adalus, ọmọlúàbí lára Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá. Òun lẹ́bi rí wọn tó kẹ́yìn síta tó fi sunkún kiri. Èrò ọkàn wọn ni pé Sunday Ìgbòho kò bá àwọn Àgbẹ̀kọ̀yà ṣe, kò bá àwọn ọ̀tà ṣe, kò bá àwọn vigilante ṣe. Mo ní ẹ ti ṣí, àwọn Àgbẹ̀kọ̀yà ń bẹ lẹ́yìn Sunday Ìgbòho, àwọn ọ̀tà ń bẹ lẹ́yìn Sunday Ìgbòho, àwọn vigilante ń bẹ lẹ́yìn Sunday Ìgbòho, àwọn OPC bàbá bẹ́ẹ̀ dípá ṣe ń bẹ lẹ́yìn Sunday. They are the real OPC, new era, new era reform. They are the real OPC, Oòduà People's Congress. Àwọn tó wà lọ́dọ̀ Gani, olè People's Congress. Ẹ má fojú pojú àwọn yẹn. Kọ́ fún l'approval, kọ́ fún l'approval. Wọ́n wá fún olè l'approval, wọ́n wá fún jẹgúdújẹrá l'approval, wọ́n wá fún betrayer l'approval. Ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ ọmọ jẹ́.
Àbẹ́ ẹ̀gbọ́n mi bí ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ ọmọ jẹ́, ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ ọmọ jẹ́. Àwọn bàbá yẹn wá rí pé Sunday Igboho kájú ẹ̀, Sunday Igboho kájú ẹ̀. Ìwọ tó sọ wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ ó ju oyè ọba bòmíì lọ, torí pé àwọn dìdìrìn tó ti kó oríṣiríṣi ìlẹ̀kẹ̀, wọn mọ̀ pé àwọn ló ń kó sí wọn lọ́rùn, wọn rò pé ìlẹ̀kẹ̀ ni. Kà á dáa fún gbogbo yín. Ẹ ṣáà máa wò wọ́n ràn. Ìlara ni, ìlara Sunday Igboho ni. Ọrùn ọrùn ebè ní àparò ó kú sí. It is because of Sunday Igboho lẹ́ẹ̀fi nísìnyí ẹ̀ẹ́dẹ̀ lè ní. Ẹ lè ní kẹ́ ẹ gbà forí no ẹ lè ní. Who is Gani? Mo ní àwọn those people who are following him today, they are baby OPC. Mo ń tẹnu mọ́, they did not know anything about OPC. Ìtàn irọ́, ìtàn èké ní Gani pa fún wọn, làwọn náà wà rò pé àwọn ti wà arrive. Ikú òjijì ní gbogbo yín máa kú tẹ́ bá fi ilẹ̀ Yorùbá lẹ̀. Nínú Sunday Igboho, ẹ jọ̀ọ́, ní comment section, mo fẹ́ kẹ́ ẹ sọ òtítọ́ ọ̀rọ̀. Yes, the OPC reform in Ogun State, Abeokuta are the real OPC. Their leader discover full support for the. Mo mọ̀ wọ́n fẹ́ mo àwọn nígbà tó ń ṣe meeting ìlú ẹkùn, àwọn reform wà ń bẹ, àwọn new era wà ń bẹ, àwọn tí bàbá bẹ́ẹ̀ tí bá ṣe wà ń bẹ, àwọn Yorùbá lẹ̀ Yorùbá jẹ́. Question tí mo fẹ́ béèrè, kẹ́ ẹ bá mi kọ sí comment section: nínú Sunday Igboho, ọ̀kan lọ́mọ of Yorùbá land, ojúlówó ọmọ of Yorùbá land, eh? Àti ààrẹ Chief Mrs Gani Adam, ta ló fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ náà méjèèjì? Ta ló ń domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú? Ta ló ń lànà fún Fúlàní láti máa pa wá lọ? Ta ni ò jẹ́ kí ìran Yorùbá ó ní ìfọ̀kànbalẹ̀? Ẹ bá mi kọ́. Nínú Gani Adams àti Mrs Gani Adams àti Sunday Olóyè Ìgbòho, ta ló fẹ́ dalẹ̀ Yorùbá rú? Kẹjẹ kájọ mọ̀. Àní wọ́n ti jẹ́ tán, àṣírí wọn ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrù adìyẹ wọn. Wọn ò rí nǹkan kan ṣe mọ́ náà fi ń pariwo approval, approval. Lẹ́tà tó kọ sí àwọn gómìnà, ẹ gbọ́, ṣé lórí burúkú lè kọ lẹ́tà sí yín kẹ́yìn náà kẹ́ẹ̀dá lóhùn? Ok, àwọn méjì ti sọ ń sí pé Gani Adam, ẹjọ́ tó bá jẹ́ Gani Adam, ẹ má bá mi fi Mrs sẹ́yìn ẹ̀, Mrs Gani Adam. Ẹ̀hẹ́n, bí bàbá mi Adéwálé Abdulwasiu ṣe kọ́ Mrs Gani Arikuyeri ní kẹ́ tó fẹ́ dalẹ̀ Yorùbá rú. Bí 5 years ago tí Sunday Igboho ò sí nílé, wọn ò rí kankan ṣe, wọn ò sọ pé àwọn lè ṣe. Sunday Igboho dé, wọn ló ṣe drama ni, ó ń ṣe tíátà ni, ó ń ṣe kinní kan ni, ó ń ṣe content ni. Ẹ̀yin náà ti ẹ̀ ṣe kan, wọn ò rí kankan ṣe. Ẹ̀gbọ́n, ta ló fẹ́ dalẹ̀ Yorùbá rú? Ta ló mọ ọkọ? Ta ló mọ àlè? Ta la tọ̀ ń rìn wá? Bàbá mi àpèsìn Ọ̀tẹ́dọ́lá, màá bá yín jà o. Ẹ kọ orúkọ yẹn dáadáa, Mrs Ààrẹ Gani Adams, ọ̀ọ́kẹ́ pè ní Mrs Ààrẹ Ganiyat Adamu. Oh, òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ Adéyẹmọ o, máma yí wa padà o. Òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ Adéyẹmọ o, máma yí wa padà o. Mo ti ń sọ̀rọ̀ yẹn tipẹ́. Apẹ Gani, ó ní kí Yorùbá lọ wá 20 billion wá. Wọ́n pe Sunday Igboho, lọ́wọ́ kan ló embrace ẹ̀. Ẹ bá mi bí Gani léèrè ní Arigidi tó ń claim Arigidi ìlú ìyá ẹ̀. Ẹ jẹ́ máa sọ bẹ́ẹ̀ ká máa là á, Arigidi ìlú ìyá ẹ̀. Bandit máa jí wọn gbé mbẹ́, Gani ò máa lọ bẹ́ẹ̀. Èyí tó lọ last, ó lọ bọ́ bá ṣe ọdún Ìjẹ̀ṣu nígbà tó jẹ́ pé òun àtọ́ba yẹ pàdípàdé ni wọ́n. Tẹ́ ẹ bá rántí nígbà tí TB Joshua wà láyé, anytime tẹ́ bá ti ń ṣe Arigidi day bíi pọ̀ ni òun máa kógun lọ́bẹ̀, ìyẹn máa kó ayọ̀ lọ. Nígbà tó bá rí pé òun dé ìlú, TB Joshua làwọn èèyàn mú embrace, torí òun máa kó owó lọ, á kó rice lọ, á kó oúnjẹ lọ, á tún pé àwọn doctors. But Gani máa kógun lọ́bẹ̀ ni. Ẹ bá wa bẹ́ẹ̀ kó náà lọ ṣe content ní Arigidi tó bá jẹ́ pé lóòótọ́, torí Yorùbá máa sọ pé ọmọ ìyádùn Wọ́n ní kókó bí ogún bàbá, gbẹ̀dẹ̀ bí ogún ìyá. Ó yẹ kó ṣe nǹkan tó dáa sí ìlú ìyá ẹ̀ ní Àrígidì, but irọ́ ni. Ẹ lọ bá wa bẹ́ẹ̀, kó tiẹ̀ kó náà tiẹ̀ lọ ṣe dírámà, kó lọ ṣe fíìmù. Olórí burúkú wá, ó wá approve kiri. Ọmọ àlè, ọmọ ìrankíran, ọmọ ìrankíran. Sunday Igboho ní problem ẹ̀. Sunday Igboho, ṣé ìwọ nìkan náà gbélé ayé fún ni? Ìwọ nìkan ní approval àti bàbá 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 ọmọ Mrs Gani Adam ti wá láti bí ọdún 5. Ìwọ wá dé, ó wá náà ti approve, ó wá náà ti approve ẹ. Ṣé ìwọ nìkan náà dálé ayé fún ni? Bó tiẹ̀ ṣe oògùn òkìkí, bó tiẹ̀ ṣe oògùn òkìkí, ó dẹ. Ah, Sunday Igboho ni o, Sunday Igboho ni, Sunday Igboho. Tí Gani ò bá rí tọ̀tọ̀, Sunday Igboho ni òjò rí tọ̀tọ̀ o. Tí Gani tó bá sùn, tó ní kò lajú tójú òòlà, Sunday Igboho ni òjò kójú Gani ó là o. Tó bá ní kó gbọ́wọ́ tí ò rọ́wọ́ gbé, Sunday Igboho ni òjò rọ́wọ́ gbé o. Ah, Gani bẹ́ẹ̀ yàgbẹ́ kò rí gbẹ́yà, ẹ bá wa pé Sunday Igboho, Sunday Igboho ni o. Ó wọnú mọ́tò ẹ̀, mọ́tò ẹ̀ ò kíkì mọ́. Sunday Igboho ni. Ẹ ti ya wèrè. Ìrònú ìkòkò ló máa pajá, ìrònú Sunday Igboho ló máa pa yín. Ẹ̀rọ ọmọlọ́mọ ó kàn ń yọ̀ǹgì sí lójoojúmọ́ ni, kò ní ti yín rò. Ìrònú ìkòkò ló máa pajá. Bọ̀bọ̀ yẹ, bọ̀bọ̀ àfàsínà yẹ burú. Ó ní mo mọ̀ wọ́n máa ní ọmọ ìrankíran ni. Ọmọ olórúkọ ńlá ló bí ọmọkùnrin yẹn lọ́wọ́. Ó dárúkọ bàbá ẹ̀, àfa ìmáàmù gidi tó lórúkọ lọ́wọ́, tó lórúkọ gidi. Ọmọ oníbíbí ló fi kalára. Ọmọ oníbíbí ni àfa sínú tó sọ̀rọ̀ yẹ pé gáwọn náà fi escape, aṣọ obìnrin náà fi escape Gani kò lọ́wọ́. Ọmọ yẹn oníbíbí ni, ọmọ ọkọ tún ni. Ìlà ọ̀wọ̀ ó ń bẹ lọ́wọ́ ẹ̀, ìlà tó máa wọn ọ̀wọ̀ máa kọ sọ́wọ́ ó ń bẹ. Ká lè mọ̀ pé kì í ṣe kó jáde ní family kan ṣá, òjì original authentic ọmọ ọkọ ni ní àfa sínú tẹlọ́n tẹ́tì Mrs Gani àtàwọn ọmọ ẹ. Òfò lẹ́ máa ṣe, òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn. Àgànnàdì nísìmí lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ̀ ní nísìmí, ẹ̀ ní nísìmí. Àyàfi tí Sunday Igboho bá rí ti yín rò. Ọmọ ọlọ́mọdé rí ti yín rò. Ṣáàtì ẹ̀mọ̀ pé èèyàn kan jẹ́ Gani, àfìgbà tó kẹ́yìn sábẹ́ ẹran sùn yẹ̀yẹ́. Ẹ máa kékú lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ni. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀. All the government in Yorùbá, they can never approve the Gani, torí wọ́n mọ̀ pé number one, ó ní ìgbéraga; number two, ọlọ̀tẹ̀ ní; number two, ọ̀dàlẹ̀ ní; number three, àgbá òfìfo ní, kó tí ò ní nǹkan kan tó jẹ́ pé ẹnu ẹnu ó kàn fẹ́ máa fi Yorùbá powó ni. Àwọn gómìnà ẹ ti mọ̀. That is why ṣé Dr. Dàpọ̀ Abíọ́dún, gómìnà Ogun State, ṣé kò Sunday Igboho nígbà tí Sunday Igboho lọ bẹ̀? Ó kàn sọ pé tá a bá rí èèyàn bíi Sunday Igboho, Sunday Igboho dẹ́ nígbà tó ń wà láyé, wọn ò ní fẹ́ lómi ṣeun. Ó bá gba Ogun State lọ, ṣé kò gbóríyìn wá? Ìwọ nìkan ló fẹ́ máa gbóríyìn. Ìwọ náà ẹ tẹ̀ ṣe títí yín. Èyí tẹ́ fẹ́ lọ ṣe ní Kwara ń jọ wọn àná, àbùkù kọ́lẹ̀ bá bọ̀ ń bẹ̀. Olórí orúkọ ọmọ tápà, ó ló fẹ́ lọ fọba Yorùbá jẹ ní Kwara State. Wọ́n nà bí wèrè wà láìtàláì, ṣòkòtò ẹ̀ bọ́lọ́nà kò dúró mu. Ọlọ́run, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ń ṣìwàwù. Ìwé tọ́lọ́run bá ti fẹ́ padà lẹ́yìn èèyàn, á gba ìwà lọ́wọ́ ẹ̀, á wá gbẹ̀mí ìlara yẹn fún, á wá máa ṣì. Gani ti ṣì àtàwọn ọmọ ogun ẹ̀ làṣírí yín fi ń tú. Wọ́n fẹ́ lọ fọba ọba Yorùbá jẹ ní Kwara tán mú ṣòkòtò ẹ̀ bọ́lọ́nà kò lè dúró mu ló fẹ́ tẹ̀pọ̀n lu ẹ̀pọ̀n báyìí lọ́gbẹ́ labalábálábá. Bí bàbá yẹn ṣe sọ, ó lè sáré ju ehoro lọ, ó sáré ju rélùwé lọ. Kò fi parọ́ mọ́ o, kò fi parọ́ mọ́. Ìpàkọ́ Gani là ń wò lálálálálálálá tó ń lọ bí rélùwé yẹ̀yẹ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ, kẹ́ ẹ gbọ́ sókè. Àwọn tó lè sọ̀tọ̀ OPC rèé, àwọn tó mọ nǹkan tó ń pè ní OPC, tó mọ tó lè sọ nípa OPC.
Oòduà yìí tí gbogbo wa, tí gbogbo wa ní, kó máa gbọ́dọ̀ bàjẹ́, ó dọ̀wọ́ yín, torí kò sí ibòmíràn tí a lè lọ, tí a lè lọ. Àjò lè dàbí ilé, bí ilé o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ó yá, gbé kémi gbé, ẹ jẹ́ ká jọ gbé, gbé kémi gbé, ẹ tún bá mi gbé, gbé kémi gbé. Ọmọ Odùduwà ni mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí tọkàntara, ọmọ Odùduwà ni mí tọkàn tí gbogbo ara. Ẹ̀yin ńkọ́? Ọmọ Odùduwà ni wá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ Odù tó dá ìwà, ẹ̀yin ọmọ Odù tá ìbínú dá wípé ẹ kú ọjọ́ gbogbo, ẹ kú rògbòdìyàn lù, ẹ kú bílù ṣe rí lọ́tùn lósì, ẹ kú akitiyan, ẹ kú ọmọnìyàn ṣe. Mo kí gbogbo ẹgbẹ́ látòrí ẹgbẹ́ ọdẹ tí ń bẹ kí ẹgbẹ́kẹ́gbẹ́ tó wà, Association of Hunter. Mo kí gbogbo yín pé ẹ ó sòkun ikú ẹran ààyè ọmọ ènìyàn. Ọdẹ ọmọ tí òkú yọmọ rùkú ẹran wálé ni òun àní rùkú ọdẹ láti òkú wálé o. Mo kí gbogbo yín o.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìṣọ̀kan pé ẹ kú ojúmọ́ lé yín o pé.
Ẹ máa bá mi like, ẹ máa bá mi love ẹ. Bẹ́ẹ̀ tẹ́ ẹ fáwa ní gift, ẹ ṣáà máa bá mi like ẹ máa bá mi love ẹ.
Odùduwà yóò bá wa ṣe. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi pátápátá nínú ẹgbẹ́ Ọ̀túnba Ganiu Adams Igi Àdùbí wípé Oòduà ni mí o tọkàntọkàn. Ẹ̀yin kọ́ Oòduà ni wá, àdúrà wọ́n gbà. Mo kí ẹ kú gbìyànjú gbogbo ẹ̀yin ọmọ OPC tẹ́ ń jáde lọ́tùn lósì nípasẹ̀ rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá, tí agbójú agan sí ọmọ Adéyẹmọ, tí ọmọ Odùduwà rí ọmọ Adéyẹmọ ní ọ̀tá, tí ẹ ti gbàgbé ìbúra àná nígbà tá a máa búra, nígbà tí OPC ń jẹ́ OPC. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń jáde wáyé, ọmọ gànfẹ́ lẹ̀ ń ṣe, hooligans táwùtù ní báàgì lẹ̀ ń já lóṣòdì ní Mushin, olè lẹ̀ ń já, ẹ̀yin ọmọ rádaràdà òfò yìí tẹ wá ń jáde nísìnyí, tẹ ń bẹnu tẹ̀m̀bẹ̀lẹ̀ lu Adéyẹmọ. Adéyẹmọ kọ́ lẹ̀ ń bá jà o. Àwa tá a ṣiṣẹ́ fún Ọ̀túnba Gani Adams Oòduà ńlẹ̀ ń bá jà. Àwa tá à ń bẹ́ pẹ̀lú gbogbo lẹ̀ ń bá jà. Mo ṣe rẹ gbogbo ẹ̀yin ọmọ Ọ̀túnba Gani Adams tí ọpọlọ yín bá pé, tẹ mọ tẹ́ ń ṣe, pé kẹ́ ẹ bójú wẹ̀yìn wò, kẹ́ ẹ rántí ìgbà tá a bẹ̀rẹ̀ àwa pẹ̀lú Frederick Fáṣẹ̀hùn. Ẹ má jẹ́ àgbàgbé pé sábàbí Ọ̀túnba Gani Adams ń ló sọ ẹgbẹ́ Frederick Fáṣẹ̀hùn, ló sọ di òkùnkùn tí wọ́n fi gbọ́ Frederick Fáṣẹ̀hùn ẹgbẹ́ OPC mọ́.
Kẹ́ gbọ́.
Lénìí, ọpọlọ yín tó bá pé, tí ọpọlọ yín ò bá lọ, tó bá jẹ́ correct student láti ìgbà ìwàṣẹ̀ tó OPC ti bẹ̀rẹ̀, tó jẹ́ legit, tí ì ṣe pé ìkànnù yín àbí gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń jáde tó jẹ́ pé ọmọ ta ní ọmọ gáràjì ní ìwàkiwà lẹ wù, tá a mú tá a discipline yín, tá a wá wù ọmọ Yorùbá ní ẹ lè padà wúlò lọ́la, tá a fi dà ìmọ̀ mọ́tọ́, tá a sì búra fún ẹ̀yin ọ̀nà lẹ wá ń jáde, ẹ̀yin nìkan dá àná tẹ́ wá jáde lónìí tẹ́ ń bú ọmọ Adéyẹmọ. Ẹ̀ sọ ọmọ Adéyẹmọ lẹ ń bú. Àwọn sanko sanko nínú ẹgbẹ́ Ọ̀túnba Gani Adams ti ń bẹ́ pẹ̀lú ọmọ Adéyẹmọ, àwọn lẹ ń bú. Àwọn òde níbòmí tá à ń lọ torí ti adé lótìtọ́ nù. Torí arántí pé kì í ṣe Ọ̀túnba Gani Adams la búra fún, arántí pé Odùduwà la búra fún nígbà tí OPC ń jẹ́ OPC. Níbo lẹ́yìn wà?
Káì.
Láyé bàbá gòdògòdò, láyé master, láyé Bọ́sìkì, láyé bàbá Kàpí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Níbo lẹ wà láyé Olúmídé?
Ṣé ń gbọ́?
Láyé Síwọ́kú Ọmọtáyọ̀ Adébísí ní gbogbo Àlímọ̀ṣọ́.
Ṣé ń gbọ́?
Níbo gbogbo ẹ̀yin wà láyé Ẹ̀rùpọ̀ local government, tí Ẹ̀rùpọ̀ tó jẹ́ coordinator ní Ìsàgá Kùtì Àjùwọ̀n.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn bàbá bẹ́ẹ̀, bàbá àwọn bàbá ẹ bọ́ra lágbàdo ní Ṣàngó, níbo ni gbogbo wọn wà? Ẹ̀tọ́ wo ló fi ṣiṣẹ́ fún wọn?
Ṣé rí pé orúkọ Gani ò jáde ńbẹ̀?
Sínú ìlànà ìkìlọ̀ Ọ̀túnba Gani Adams ṣe tẹ wá fọ́n sí tàbí náà wẹ́dà.
Káì.
Tẹ ń bú Adéyẹmọ lẹ́nìí, tẹ ń gbé ọmọ ṣe oore wo nípa OPC ṣe fún àwa tá a jìyà tá a jìṣẹ́ ní OPC, àwa tá a fẹ̀mí ara wa lélẹ̀, àwa inbox. Ẹni tó bá yé ló yé o. Àwa mọ iye àwa inbox yẹn, ó ti yé ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ student tẹ́ wà legit ní OPC. Àwa ṣiṣẹ́ o, àṣiṣẹ́ àṣẹ Ọ̀túnba Gani Adams ni àdẹ̀jẹ́ kọ́bọ̀ ìrì níbẹ̀.
Alánìkànjẹ́ ni.
Àwa sì ṣàdéhùn fún Odùduwà pé Odùduwà la búra fún. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde ní ìsìn, èyí Odùduwà lẹ búra fún. Gani Ọ̀túnba lẹ búra fún.
Ó tán.
Ẹni bá dẹ̀ búra fún Ọ̀túnba Gani Adams ló máa sọ̀rọ̀ against tí wọ́n bá ń ṣe tó bá fẹ́ fọ́ lé Odùduwà.
Ó tán.
Mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ pé tí yín wálé. Kò sí nǹkan kan tí OPC ṣe fún bá Olúmídé ìsà lọ́nà pápá ń bẹ̀yẹn ibẹ̀ láti òkú ẹ̀gbọ́n Olúmídé sí. Kò sẹ́ni kankan tó béèrè nǹkan kan mọ́ lẹ́yìn ìgbà náà. Ọ̀gá mi bàbá Kàfídà lágbàdo crossing, lágbàdo òkè. Oòduà yìí ti gbogbo wa.
Ìyẹn náà tó. Ṣé ẹ gbọ́rọ̀?
Oyo State only coalition with
Ẹ fi wọ pásítọ̀ yìí náà. Ṣé ẹ ti gbọ́rọ̀? Ṣé ẹ gbọ́n tí pásítọ̀ yẹn sọ? Lára àwọn ọmọ gànfẹ́, mo fẹ́ ṣe fídíò lára àwọn ọmọ àwọn táwọ̀tù tó máa ń já báàgì lóṣòdì. Lára wọn rèé, òun rèé. Ṣe ẹ̀dá ilé mọ̀? Ṣe rí báàgì ló ń já lóṣòdì lára àwọn táwọ̀tù, àwọn ọmọ àta. Ṣe rí? Ṣe rí?
Lórí ọ̀rọ̀ insecurity tó ń lọ nílùú Káàró Òjìrè.
Ṣe rí pé ọ̀rọ̀ kan ò dá lẹ́nu ẹ̀, wọ́n ń kọ́ fún ni.
Káàró Òjìrè kí pé kẹ́kùlé gbọ́ kó sọ fún tọkọ, káàdùn gbọ́ kó sọ fún ọ̀rẹ́. Ìbà Gani Abiodun Ige Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, lóògùn ọ̀fẹ́ o.
Ṣe rí pé wọ́n ilé ti ponú, ó ti pò.
Láti gbógun ti ìwà àbàjẹ́, láti gbógun ti gbogbo àwọn ọ̀rọ̀ insecurity tó ń ṣẹlẹ̀ ní ìlú Káàró Òjìrè. Ṣùgbọ́n gbogbo àwọn tí tó jẹ́ gómìnà wa ní ilẹ̀ Yorùbá tí wọ́n kọ ìwé sí ibi kí wọ́n ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti ṣe ìmọ́tótó àti gbogbo láti ṣe ìmọ́tótó nínú gbogbo inú igbó wa àti ní gbogbo agbègbè ilẹ̀ Yorùbá, wípé kí àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn agbófinró lọ́lọ́kan òjọ̀kan ní gbogbo àwọn security agencies wa tó wà nínú Nàìjíríà, which is registered and which is constitutionalized, ti pé kí láti jọ ṣe iṣẹ́ àwọn tí constitution Nàìjíríà tó gbà láàyè.
Ẹ jọ̀ọ́, bó lẹ ṣe lọ́dọ̀ bọ́ yìí sí?
Iléeṣẹ́
Ṣé lè wà normal? Ẹ má bá mi kọ sí comment section.
Ìdájọ́ Ogun òfurufú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé ń gbọ́?
Àjọ DSS wà ń bẹ̀ pẹ̀lú àjọ NDDC.
Gani Adams, wọ́n béèrè fún àṣẹ láti ọ̀dọ̀ ìjọba, federal government, state government àti àjọ lọ́balọ́ba pátápátá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ṣe wá láàánú, láti bí ọdún 2, ọdún bíi 5 sẹ́yìn tí Ìbà Gani Adams ti ń kọ ìwé láti ṣe iṣẹ́ tí Elédùà gbélé àwọn gbélé wọn lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo àwọn governors wa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn chief security officer state kankan, wọ́n kọ tí ọ̀gbọ́n sí lẹ́tà tí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, tí wọ́n kọ sí wọn. Wọ́n lè ṣe kọ lẹ́tà sí àwọn governors yìí náà, send reminder. Wọ́n yìí send reminders wọn ni wọ́n copy àwọn ọba lọ́ba, àwọn lọ́ba lọ́ba, àwọn bíi bàbá wa Onírìṣà, àwọn bàbá wa Láàfin, bàbá wa Lákẹ́ of Ilẹ̀gbá, bàbá wa tó wá láti
Ó ẹ ti lulẹ̀. Ṣẹ̀gbọ́n, kò tó dárúkọ wọn. Ẹ ti ní pé lóòótọ́ thug lélẹ́yìí, kò dárúkọ àwọn ọba yẹn mọ̀. Ṣẹ̀gbọ́n, frustration ni, frustration ni. Ẹ wojú ẹ dáadáa, ẹ rí pé frustration yẹn wà ń bẹ̀.
Àwọn governors wa tí wọ́n kọ tí wọ́n copy àwọn náà.
Ṣé gbọ́?
Gbogbo àwọn ọba ńlá ńlá jàǹkànjàǹkàn ńlẹ̀ Yorùbá, gbogbo wọn náà wà wíyẹ̀ sí, ṣùgbọ́n ìjọba ò fún wọn láyè, ìjọba ò dá wọn lóhùn, ìjọba kò tí ọgbọ́n sí ọ̀rọ̀ insecurity. Ìyẹn ò dẹ̀ ń ṣe wàhálà. Wọ́n sọ pé ọmọ tó bá ṣe pa
Ṣé gbọ́? Àwọn ọmọ Yorùbá lọmọ tó bá ṣe pa.
Ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́ kan tó ń pèrè ní Sunday Igboho, ó bọ́ síta, ó kó àwọn bloggers bọ́ síta kọ́ máa bú Ìbà Gani Adams, kọ́ máa sọ yẹ, kọ́ máa bú wọn, kọ́ máa pè wọ́n lórúkọ burúkú.
Ṣé gbọ́? Ṣé ń gbọ́?
Ẹ wá gbẹ̀yìn ọmọ Yorùbá ní tilé tókó lẹ́yìn odi, Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, lógun ọ̀fẹ́ o, wọn ò ní jáde láti lọ ṣèkọlù.
We don't need him. We did not need her. We did not need her. A nílò ìyá yín Ganiyu Adamu. Ẹ ti máa dààmú pọ̀ ni.
Wọ́n ṣe ti ààrẹ Abíọ́lá tí bàbá fi lọ rí ẹ̀wọ̀n yìí, tí bàbá fi kú sínú ẹ̀wọ̀n.
Ṣé ń gbọ́?
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ ní àsìkò ayé Ìbà Gani Abiodun Ige Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Wọ́n sọ pé kí àwọn ọmọ Yorùbá kí a máa ti alágbára wa pa.
Ṣé ń gbọ́?
Wọ́n sọ pé kí àwọn ọmọ Yorùbá ká máa dẹ̀yìn lẹ́yìn alágbára wa.
Ṣé ń gbọ́?
Ẹ ṣe láìsí approval Ìbà Gani Adams, OPC wọn ò jáde láti ṣiṣẹ́ kankan. Ẹ fún alábẹ́ fún Ìbà Gani Adams l'approval, kí ẹ wá wo nǹkan tí Elédùà fẹ́ ti gbà tí ọwọ́ Ìbà Gani Adams ṣe.
Ẹ̀yin tọ́gì.
Security nílẹ̀ Yorùbá títẹnukọ́ àgbà kúròfò àgbà òun ló máa ń pariwo. Ìtọ́ba lóminú kò kí ń pariwo. Results la need, kò ń ṣariwo, kò ń ṣe trending lórí social media. So ìwọ náà Ìgbòho, fẹnu gate fẹnu gbalẹ̀ ṣùgbọ́n àrùn gbogbo jẹ́ torí kò sí nǹkan tó wọlé tí wọ́n bọ́ lè.
Ìrònú ìkòkò ló máa pa jáde, ìrònú Sunday Igboho ló máa pa wọ́n. Ẹ̀yin náà ti gbọ́ ṣẹ́rí. Ọlọ́run ti ń la ojú ọ̀pọ̀lọpọ̀ nù wa. Ọlọ́run fún wa lójú ká lè fi ríran, ká má bàa wọnú kòtò lọ. Ọlọ́run wá fún wa létí ká lè fi gbọ́ràn, kí àwọn ẹni bí tí wọ́n bá ń sọ̀rọ̀ ká lè gbọ́. Ṣe gbọ́ mi? Àti mọ ọ̀nà, àti mọ ojú ọ̀nà, àti mọ àwọn corruption, àti mọ àwọn tó jẹ́ pé olè náà fẹ́ fi ìran Yorùbá jà, àti mọ àwọn alábòsí, àti mọ àwọn onílara. Ẹ fi wọ́n lẹ̀ o, ìlara yẹn ló máa pa wọ́n. Ẹ ṣe jẹ́ káwa máa tẹ̀síwájú. Ẹ̀yin tí mo rú èèyàn tí Gani jẹ́ lénìí, ọ̀pọ̀lọpọ̀ ìtàn ló wà ńlẹ̀ rẹpẹtẹ. Ṣé bí wọ́n ṣe lè lọ lọ́wọ́ tó wọṣọ obìnrin ní ká sọ ni? Bí wọ́n ṣe lè dànù nígbà tí wọ́n ṣòkú bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn ní ká sọ ni? Àbí àwọn bẹ́ẹ̀ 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 tó wà ńlẹ̀ tó jẹ́ betrayal ni? Ṣé bó ṣe lọ sí Europe tó lọ da àwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀, tó lọ da àwọn ọdún torí owó tó ti dá ẹgbẹ́ lẹ̀, táwọn yẹn ti ń ṣẹgbẹ́ pé àwọn fẹ́ máa fi ṣe ìrànlọ́wọ́ fún ìran wọn, tó ní dandan dandan wọ́n gbọ́dọ̀ fi oúnjẹ president ibẹ̀ pé a ti ń ṣẹgbẹ́ Èkó tó dé, we have already have president. Ǹdí ó lè tìta lè fi ẹjẹ ní ká fi ẹjẹ patron, ní ká fi oúnjẹ life patron. Ẹgbẹ́ bàbá ìwà ń bẹ̀ o. Ìlú tá a bá ti fi àjòjì ṣe olórí ibẹ̀, irú ìlú yẹn kì í tòrò. Ẹgbẹ́ tí àjòjì bá ti jẹ́ olórí wọn, bí wọn ò bá ya olè wá yan kàńdá rẹ̀ sí alábàjọ. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó ní nígbà tí OPC wà, tó OPC ń ṣiṣẹ́, àwọn ọmọ gànfẹ́, àwọn tọ́ọ̀gì tó ń já báàgì gbà lóṣòdì, ní Mushin, ní Bàrígà, lágbàdo crossing, ní Agége, ní Ìkẹjà, ní Ọjọ́ta, ní Island, ní Ìjẹ̀ṣà, ní Sùúrùlérè, ní Ojú Ẹlẹ́gbà, àwọn ní Gani kó sínú ẹgbẹ́ tó ń pè ní OPC. That is why I call them Olè People's Congress. Ìrònú ìkòkò Sunday Igboho ló máa pàjá wọn. Mo kí yín pé kó ojúmọ́ ìní ọjọ́ ajé, kí gbogbo wa jọ rí ajé jẹun. Ẹ ní kàbùkù bíi ti Gani o. Aṣọ yìí ò ní fàyà bíi ti Gani o. Ẹ mọ̀ ní tẹ́lẹ̀ àwùjọ bíi ti Gani. Ẹ ní jẹ ìkorò, ẹ ní mọ̀ ìkorò. Ògo yín ò ní wọmi bíi ògo Gani. Tẹ́ ẹ bá ti fẹ́ kí gbogbo nǹkan tí mo ṣe ìṣẹ̀lẹ̀, ẹ má dalẹ̀ o, ẹ má dalẹ̀ ẹni tó gbé yín sókè o, torí Gani, àkàbà tó gbé gòkè ó ṣẹ, ó fi ibi iṣu bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn, èrè ẹ̀ ló ń jẹ lọ́wọ́ yìí. Ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ alájú wa. Gani is part of enemy.
Ẹ bá nídìí ìgbín tó gbẹ dáadáa.
God bless you.
Ìgbín yẹn gbẹ, ẹ bá gbé sílé ọdún kan, Wàláì, bó ṣe máa wà nìyẹn. Ìgbín is available, ó gbẹ dáadáa, ó gbẹ, ó wà available. Ẹ̀gúsí ó wà available. Ẹ̀yin tẹ́ bá need ọ̀gbọ̀lọ̀, mo fẹ́ dash out of it out, it's too much. Ẹ̀yin tẹ́ bá need ọ̀gbọ̀lọ̀, tẹ́ bá fẹ́ ọ̀gbọ̀lọ̀ lílọ̀, mo ní tí mo fẹ́ dash out, ó pọ̀ jù. Ká ní Nàìjíríà ń sìn, màá rà àwọn onílé kejì, onílé kẹta tí màá pé yẹ gbà ọ̀gbọ̀lọ̀ ní. Kódà tí bá fowó lé fún wọn pé yẹ gbà, ẹ fi ra pọ̀nmọ́, ẹ fi ra ta tẹ́ máa fi sè é, ẹ fi ra ẹja gbígbẹ sínú wọn á dùn, inú wọn á dùn. Ká ní mo rẹ́ni tó ń lọ Nàìjà ni, tí kì í ṣe pé màá tún fowó ship ẹ̀ padà sí Nàìjà, wàhálà ìbá gbé fún wọn ni kó bá mi gbé lọlé, wọ́n bá gbé délé, kó bá mi pé fún àwọn èèyàn kan jẹ́. So ẹ̀yin tẹ́ bá ní ìdọ̀gbọ̀lọ̀, ó wà. Mo fẹ́ dash out, mo ní títà, mo dẹ̀ tún fẹ́ dash out náà. Tó bá jẹ́ rírà lẹ́fẹ́, mo ní. Bó bá dẹ̀ jẹ́ ṣe lẹ́fẹ́, free is available, ẹ wá gbà. Ó sàn ju kí n keep ẹ̀ kó wá pẹ́. Ọ̀gbọ̀lọ̀ ń ṣe ọjà tó ń yá. Mi mọ wáyé tó bá mi load ọ̀gbọ̀lọ̀ ránṣẹ́ bẹ́ẹ̀ yẹn, I don't know. So ẹ wá ra ohun tí mò ń tà, ẹ wá ra jà, ẹ wá ra àwọn ìtẹ̀mọ́ tí mo fẹ́ polówó mọ́ gan, àwọn ọjà tó ṣẹ̀ṣẹ̀ dé. Actually, mo ṣe tó wọn lọ́wọ́ náà. Ẹ wọ̀, ẹ̀yin tẹ́ bá need the 24 hours oil is available. 24 hours oil ó wà. Mo ní àwọn oil lóríṣiríṣi, àwọn serum lóríṣiríṣi. Malato oil òun ni for whitening, ó wà available. Ẹ̀yin tẹ́ bá need lily o, lily white, lily white yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa, in fact, màá tẹ̀ ṣe wá polówó àwọn ọjà later later lọ, tí bá ti arrange wọn tán. Ẹ̀yin tẹ́ bá mọ̀ lily white dáadáa, ẹ mọ̀ pé confam ni. Ẹ má lọ ra fake o. Any cream tẹ́ bá fẹ́ rà, ẹ lọ wojú àwọn vendor tẹ́ fẹ́ bá rà, ṣẹ́ni tó máa ń ta original ni. Tẹ́ bá fẹ́ ra lily white, lily white yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ mọ̀ wípé kò sí story story, original lélẹ̀. Ṣẹ́rí fake ẹ̀, wọ́n máa ń lẹ nylon mọ́ lára ni. Original kẹ̀dẹ̀ tún ní, ó tún máa gbé stamp tí ò ṣeé ṣí. Ara ike yẹn gangan, ó máa kọ lily white sí. Ẹ má lọ ra fake cream o. Ẹ lè lọ confirm ẹ wò lọ́dọ̀ àwọn, ẹ lè lọ Google ẹ pé báwo ni lily white ṣe ń ṣiṣẹ́. Ẹ mọ̀ wípé ẹ atátó iyọ̀ dùn láì lo anything. Tẹ́ bá lo lily white, ẹ fàdúrà ránṣẹ́ sí mi. Same thing, 24 hours. Ṣẹ́rẹ́ lè tọ́ pé 24 hours, orúkọ ń rò. Tẹ́ bá dẹ̀ fẹ́ ra òun náà, fake ẹ wà. Ẹ wo ìdí bottle ẹ̀, ẹ máa rí stamp ẹ̀. Wọ́n ṣe mọ́ ìgò yẹn gangan gangan, kì í ṣe pé wọ́n lẹ̀ mọ́, wọ́n ṣe mọ́ ìgò yẹn gangan gangan. Òun ní ọ́dídì kan sí ni. Ẹ máa ti rí lára ẹ̀, CS ẹ̀, COS, ẹ máa ti rí CCA, ẹ máa ti rí. Wọ́n dìídì ṣe mọ́ ìgò yẹn gangan wá. Ìgò ní 24 hours bó ṣe wà yìí. Ẹ bá ń gbọ́ pé yes. So mo láwọn ọjà oil tó ẹ̀ṣẹ̀ dé. Same thing, àwọn cream, cream wa ti fà. So mo láwọn cream tó ẹ̀ṣẹ̀ dé. Mo dẹ̀ láwọn ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi. Section bíbá yìí sìn, ọṣẹ ìwẹ̀ ibi báyìí nìkan ni tube, àwọn tube lélẹ̀. Gbogbo òkè yẹn, ọṣẹ ìwẹ̀ ni. Gbogbo ìsàlẹ̀ yìí, ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfọjú. Ìbáyìí náà, same thing, ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfọjú. So àwọn ìtẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Mo ní àwọn cream tó wà òkè tí ẹ máa lò, tẹ̀dẹ̀ máa like. Tó bá jẹ́ tó máa bleach skin yín ni, ó wà. Bó bá jẹ́ tẹ́ máa fi maintain skin yín ni, ó wà. Cream wà ní oríṣiríṣi ní ọ̀dọ̀ Lady K. Mo dẹ̀ láwọn combo tó jẹ́ wípé both the oil, the soap, the face cream and the serum, àwọn yẹn náà wà available. So bó ṣe jẹ́ nìyẹn. Máa wá polówó àwọn cream later. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ ṣe irun náà, àwọn èròjà ìṣerun lóríṣiríṣi ó ti dé. Àwọn wig, woman hair lọ́lọ́kan òjọ̀kan, àwọn yẹn náà ṣe kí ni, ó wà available. Ṣẹ́ ti rí báyìí? Ṣẹ́ ti rí? Ẹ wò ó lọ sókè. Ṣẹ́ ti rí àwọn nǹkan ìṣerun lóríṣiríṣi? Àwọn míì tún wà ní ibòmíì, àwọn míì wà ní ìsàlẹ̀ náà. So àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa, mo wà available fún yín. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Gbogbo lòwò Lady K African Store. Bẹ́ẹ̀ fẹ́ ra nylon náà máa ń wà, bẹ́ẹ̀ fẹ́ ra sóbò, ó wà, bẹ́ẹ̀ fẹ́ ra gúnmu manpower, ó wà, bẹ́ẹ̀ fẹ́ ra malt, ó wà, bẹ́ẹ̀ fẹ́ ra ìgbín, gbogbo nǹkan ó wà ní Lady K African Store. Ojú òní tì yín. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi comment.
Ẹ dẹ̀ bá mi share ètò mi. Ó dàbọ̀.